Vers 1946. Ìgbà yé ọba Ẹ̀nẹ́ sì tàn ni oníyọ́tọ̀ tẹ̀lé yìí ni wọ́n pè ní Ìyá Òṣùpá Ọ̀gbọ̀. Lọ́tọ́ lọ, ìyá Ìyá Òṣùpá Ọ̀gbọ̀ sì tán, Ìyá Tẹ̀lẹ́ ọbọ̀ sí rẹ̀ lẹ́fà. Lòun kọ́ lọ, lọ́jọ́ kẹrin lọ́tọ́ kéré lẹ́fà, Ìyá Tẹ̀ tú àpò. Ló kẹ́ kú ní 1606. Ìgbà yẹ Ìyá Àpò kú ló wọ́n kan ọkọ ẹ̀. Òjìpẹ̀lẹ́yọ̀ ló gorí àléfà en 1583. Ìyókù sì tàn. Ó lọ ọmọ ọdún wọn sì tàn lórí àléfà. Ló sì tàn ní ó wọ́n kan Dúdúàlà. Dúdúàlà lọ tẹ ló kó wa kó ibi ẹ̀ ń pè ní Ẹ̀nẹ̀. Tọ́kó wa wọ́ ibi ẹ̀ ń pè ní Kòbẹ́ lónìí. En 1633. Ó ká ẹgbẹ́ lórí oyè, àmọ́ ọlọ́jọ́ wọ́n dé. Lọ́la ní ọba Henri Fásàjò, yé ṣe bàbá bàbá kábíyèsí wáyé wọ́n ní ẹgbẹ́ yìí.
Kábíyèsí o.
Ọba Henri Fásàjò gorí àléfà en 1658. Ìgbà wo gorí àléfà ló ní ìdí tí ló fi ẹranko máa jẹ ọba lẹ́kọ̀ọ́ ni òun fagilé lọ́sẹ̀ kejì lọ. Obìnrin kò gbọ́dọ̀ tó jọba ní Ìkòbẹ́ mọ́. Àmọ́ ó lọ́wọ́ ti tu ìyá ìgbà náà. Ó wá nípa àṣẹ ìlọ́mọ lọ́fẹ̀ẹ́ lórí ilé ẹ̀yẹ wọn ní kó fún sọ̀rọ̀ rẹ̀ wọ́n ní kí wọ́n rí fẹ́ẹ́ fẹ́ẹ́ mọ́. Owó aṣọ di ìwú náà tó kú yàrá wọn. Fọ̀ní ó yẹ kó pa lọ́mọ ìfọ̀lẹ́ kọ̀ọ̀kan ní ìjọba mọ́. Depuis 1658, ijó yẹn ó di ijó ìyá wa lónìí. Wọ́n sọ pé ó ní bí iṣu tó bá jáde fún ìkẹ́kọ̀ọ́ yẹn jẹ́jú, á ṣe ètùtù fún Ọ̀rànyàn, ìyá pé yóò lò. Gẹ̀lẹ̀dẹ́ sì jó. Bí iṣu bá tọ́ wọ̀wọ́, á ṣe ètùtù fún Ọ̀rànyàn. Gẹ̀lẹ̀dẹ́ sì jó. Ló fi jẹ́ ní ìgbà mẹ́rin Gẹ̀lẹ̀dẹ́ máa ń jó ní ìlú Ìkòbẹ́. Bá a ṣọdún ọgbọ̀n, á jó ìgbà méjì. Bá a ṣọdún Ẹgbẹ́, Gẹ̀lẹ̀dẹ́ jó ìgbà méjì. Gẹ̀lẹ̀dẹ́ náà Ìkòbẹ́ wọ́n mú nínú yọ́dẹ́ ìkókó gbogbo wọn. Yọ́dẹ́ kan ní en 1966. Ìgbà òyìnbó wọn ní kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ẹ̀kọ́ òmìnira ní 1960. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ kọjá àwọn wọn ó wọlé ní Sénégal, précisément Dakar. Ni wọ́n ní pé kó mú ìwúyẹ́ mọ́tò ní ọjà àṣà àti ìṣe wọn fún ọkọ̀ ọmọ gbogbo àgbáyé, Gẹ̀lẹ̀dẹ́ Ìkòbẹ́ ni wọ́n gbé lọ. Ìyẹn wọ́n ṣe ayé dàgbé. Le Dahomey d'alors a été élu premier grâce à la présence et la prestation des Gẹ̀lẹ̀dẹ́ de Kòbẹ́. Ìgbà yẹn ó sì jẹ́ wẹ̀ bàbá wọn kò Gẹ̀lẹ̀dẹ́ sẹ́yìn dìde. Gẹ̀lẹ̀dẹ́ wọn náà lè fẹ́ wò lé. Kò sí Gẹ̀lẹ̀dẹ́ òun náà pè lọ́rọ̀ Ifẹ̀ o. Ọ̀rọ̀ Ifẹ̀ òun ni Gẹ̀lẹ̀dẹ́ òrò. Gẹ̀lẹ̀dẹ́ òsán, Gẹ̀lẹ̀dẹ́ òsán. Iyán oríṣiríṣi Gẹ̀lẹ̀dẹ́. Iyán rí ọgbọ ọ̀rọ̀, torí ìyá ọ̀rọ̀, torí ìmọ̀lò. Ìyẹn kan ní àbá náà ti lé ní ìyẹn tí lọ́kẹ́ ìyẹn wọ̀ rí akọ ọ̀rọ̀ wọn pè. Ìyókù yàtọ̀ fún wọn ṣe kùtù, tọkùnrin lẹ́sẹ̀ kó lè bàbá pẹ̀lẹ́ àti bàbá àgbà ẹ kò lè rí ẹ náà lè. Ìyá rẹ̀ lè iyán rí ẹ má bá wa lọ.
Ijó yẹn wò lọ́wọ́lọ́wọ́, òun là ń pè ní ijó ìmàdò. Ìmàdò wọn yẹn. Ìyá ìtọ̀ ní àwọ̀ ẹranko náà ni wọ́n mú wá.
84 76, kí wọ́n lọ gbé ọkọ̀ wọn kúrò síbẹ̀, nítorí pé ó ṣe kíákíá, ó ṣe pàtàkì bákan náà, ó ṣe kókó, ó ṣe pàtàkì ká gbìyànjú láti lọ yọ àwọn ọkọ̀ wa kúrò níbẹ̀. Bákan náà ni a kí Alàgbà Fàtáyì Fádèyí, èyí tí í ṣe alábòójútó ètò àṣà ìṣẹ̀dálẹ̀